Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá lórígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá, káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè Nàìjíríà. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin diaspora. Àjíǹde ara máa jẹ́, a máa rí bá ti ṣe, a máa rọ́nà gbégbà, a ò ní ṣìrìn. Ọ̀rọ̀ bẹ́yìn yọ, ọ̀rọ̀ bẹ́yìn yọ sí Pásítọ̀ Àgbàlá Gabriel. A rí wípé lẹ́nu bíi ọ̀sẹ̀ mélòó sẹ́yìn, awuyewuye wáyé lórí ọ̀rọ̀ rẹ̀ láàrin òun pẹ̀lú aláàárẹ̀ kan tó lọ sọ́dọ̀ rẹ̀, Sista Mọ́rẹ́níkejì, tí awuyewuye wáyé lórí pé a gbowó lọ́wọ́ ẹni, a ò gbowó lọ́wọ́ ẹni. Ẹ rí i pé gbogbo àwọn ọmọ Yorùbá la tú jáde. Àwọn pásítọ̀ jáde lóríṣiríṣi, àwọn wòlíì jáde lóríṣiríṣi, àwọn tí ò pásítọ̀, tí ò wòlíì, àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, òǹkàlùkù tọ́jú ọmọ Yorùbá ni wọ́n sọ̀rọ̀ lé lórí, tí wọ́n sì gba pásítọ̀ Àgbàlá Gabriel nímọ̀ràn wípé kó tọrọ àforíjì lọ́wọ́ àwọn tí ó ṣẹ̀ sí, láwọn tó fẹ̀sùn kàn án, pàápàá jùlọ ìgbà tí ó lè jáde lẹ́kùnrẹ́rẹ́ kó dìfẹ́ǹdì ẹ̀sùn yẹn lọ́nà tó jẹ́ pé ó gbà bójú mu. Dẹ́n ká má gbàgbé ìkan ajé ìkan sí máa lọ́wọ́, arábìnrin tó lóyún tó bímọ fún tó bí ìbejì. Ẹ̀rí pé yẹn gangan ń lọ da ọ̀rọ̀ rú pátápátá. Ó gbé mi lòtẹ́ẹ̀lì ni, kò gbé mi lòtẹ́ẹ̀lì ní, ká pé kò bá sí ti ẹni tó bímọ ń bẹ̀, ìṣeéṣe kó lórí bọ́ ń bẹ̀ pé òun ò sí kankan. Ṣùgbọ́n ẹ̀tẹ̀ tó ti lóyún tó bímọ yẹn kò jẹ́ kó rí ra ẹ̀wẹ̀ mọ́ rárá. Ìyẹn ló jẹ́ kí ayé orí ìdìmú pé ọjọ́ gàtẹ́ kọjọ gàtẹ́, ọfẹsẹ̀sẹ̀ ọfẹsẹ̀ méjèèjì tilẹ̀ gàtìgàtì, egun àtìró wọlé, èèyàn àtìró jà, èèyàn àtìró jáde. Ṣáà mọ̀ pé egun àtìró tó wọlé ń ló di èèyàn tó jáde yẹn ni. Ṣùgbọ́n gbogbo bí àwọn ọmọ Yorùbá ti wá sọ̀rọ̀ tó, gbogbo báwọn ọmọ Yorùbá bí wọ́n ṣe pariwo tó, tí wọ́n gbà mọ̀ràn tó, pàápàá jùlọ àwọn tó jẹ́ pásítọ̀, wípé kó má ta ẹrẹ̀ bá wọn. Ẹ rí i pé Pásítọ̀ Àgbàlá Gabriel kò jáde dì sẹ́yìn pé kó tọrọ àforíjì lọ́nà tó tọ́, lọ́nà tó yẹ, àti lọ́wọ́ aláàárẹ̀ ni o, àti lọ́wọ́ aráàlú ni o, kò tọrọ àforíjì dì sẹ́yìn. Ṣùgbọ́n kí ló bí ọ̀rọ̀ rẹ̀ wá gangan? Ẹ rí i pé àkàrà tú epo, ọ̀rọ̀ ti bẹ́yìn yọ. Ẹ rí i wípé Akeem ọkọ àwọn single mothers, látọ̀dọ̀ rẹ̀ ní Sista Mọ́rẹ́níkejì ti tàta kò lọ sọ́dọ̀ Pásítọ̀ Àgbàlá Gabriel. Bí wọ́n ṣe ń lọ, bí rìn ṣe ń lọ ni wọ́n jọ ń sọ̀rọ̀ pẹ̀lú Akeem ọkọ àwọn single mothers, tó jẹ́ pé bí a ṣe ń ṣègbésẹ̀ lórí rẹ̀ ló ń sọ fún wọn. Nísìnyí, ẹ rí i pé wọ́n ṣírò àwọn owó kan sọ́nù Pásítọ̀ Àgbàlá Gabriel pọ̀ gbà lọ́wọ́ Sista Mọ́rẹ́níkejì. Wọ́n ṣírò àwọn owó yẹn kó tó di pé Pásítọ̀ Àgbàlá Gabriel náà jáde wípé ó fi ṣe sàárà ni, láti inú ló ti fi ṣe sàárà, kò sẹ́ni tó mú lágídí. Ṣùgbọ́n kí la fẹ́ fàyọ? Owó kan ń bẹ tí wọ́n ń sọ̀rọ̀ lé lórí wípé ó yá owó yẹn ni, ìyẹn 600,000. Wọ́n ní ìyẹn ní receipt pé ó yá ni tó gbé orúkọ rẹ̀ dání. Ìsìnkú àyókù náà ní receipt ẹ pé owó tẹ máa ń transfer síyàn, tó bá wù yẹn lè print receipt ẹ̀ jáde, ó wá lè jẹ́ pé orúkọ ọ̀tọ̀ọ̀tọ̀ ìní ó send account ọ̀tọ̀ lọ send owó yẹn sí. Ṣùgbọ́n èyí tó gbé orúkọ Pásítọ̀ Àgbàlá Gabriel gangan dání, wọ́n ní 600,000 tí Pásítọ̀ Àgbàlá Gabriel ní kó yá òun, òun ó fún padà. Ẹ rí i wípé bá a ṣe ń gbọ́, kò dá owó yẹn padà, kò dá owó yẹn padà. Kí ló dé? Kò dá owó yẹn padà. Ẹ dẹ̀ rí i pé Akeem ọkọ àwọn single mothers ó sọ̀rọ̀ lórí owó yẹn, ó lé emphasis lórí owó yẹn pé kó dá owó yẹn padà. Ṣùgbọ́n kó wá ló bí ọ̀rọ̀ gangan jáde tí fíìmù yìí fi jáde báyìí. Kí ló bí ọ̀rọ̀ jáde tí fídíò eléyìí fi jáde? Ẹ dẹ̀ rí i pé ká tó tẹ̀síwájú, ẹni tẹ́ máa ń pè wá wípé ẹ ò mọ bẹ́ẹ̀ ṣe subscribe, tó jẹ́ pé táwọn fúnra bá ti ń jáde, Tá bá ti wà lórí live, tá gbé short jáde, táwọn yẹn bá ń comment jáde, reply sí comment, kó máa jẹ́ pé ìlẹ́ni àkọ́kọ́ tí àwọn nǹkan yọkọ̀ máa balẹ̀ sí ọ̀dọ̀ yín. Àwọn olóyè alábàákẹ́ta ti wo fọ́nrán bọ̀ tipẹ́tipẹ́, tá a ti subscribe, tá a ti tẹ notification button. Ẹ̀yin màmá wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin olólùfẹ́ wa nílẹ̀ yìí ní lókè òkun ni, ẹ̀ẹ̀kan náà ni subscribe, ẹ̀ẹ̀kan ni notification button, notification bell, ẹ̀ẹ̀kan náà ni. Ṣùgbọ́n àwọn olóyè alábàákẹ́ tá a ti wo fọ́nrán bọ̀ tipẹ́, tá ò tí ì rántí subscribe àbí tọ́ka wo sí mẹ́. Àwọn olóyè alábàákẹ́ tẹ pé ìgbà àkọ́kọ́ ni láti ráwọn fọ́nrán tá à ń ṣe jáde, àsìkò tó láti subscribe ká lè máa ráwọn orí ọ̀fẹ́ kan jẹ. Àkọ́kọ́ ni wípé ọ̀fẹ́ lọ́bádé, YouTube ò ní jákọ́bọ̀ ní àkáǹtì wa, ò sì ní já dátà wa. Ẹlẹ́ẹ̀kejì ni pé tí fídíò bá ti ń jáde tuntun, tá a bá ti wà lórí live, tá a gbé live jáde, tá a gbé short jáde, tá yẹn bá ń comment, tá reply sí comment, ẹ̀yin ní ó máa jẹ́ ní àkọ́kọ́ tí ó kọ́kọ́ máa balẹ̀ sọ́dọ̀ yín. Dẹ́yà tó ní orí ọ̀fẹ́ láti padà sẹ́yìn lọ sórí main channel láfi máa bẹ̀ wá lórúkọ náà ọba. Àwọn tá a bá jẹ́ mùsùlùmí, àfi àná Muhammad sallallahu alaihi wasallam àfi bẹ̀ wá. Àwọn tá a bá jẹ́ kìrìsìtẹ́nì, àfi Jesus Christ ọmọ Mariam mẹ́ta lọ́kàn àfi bẹ̀ wá. Àwọn tá a bá jẹ́ oníṣẹ̀ṣe, àfi Ọ̀rúnmìlà bàbá àgbàmẹ̀rẹ̀ ègún àtúrì torí ẹni tí ò sún sí àfi bẹ̀yìn. Yóò fún wa lórí ọ̀fẹ́ láti padà sẹ́yìn lọ sórí main channel. Tá bá wá lọ sórí main channel, àwọn fídíò tá a ti ṣe lẹ́yọ̀kejì ẹyọ̀kejì ká tó ṣe léyìí, á wà á rí wípé ta tó iyọ̀ dùn lórí Pásítọ̀ Àgbàlá Gabriel, pápá jùlọ lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá bí ṣe ń bọ̀ wá. Á wà á wò lọ lẹ́yọ̀kejì ẹyọ̀kejì ẹyọ̀kejì, á wà á wò lọ sẹ́yìn gbáà. Wíwò lọ tá bá wá wò lọ yìí, yóò wá jẹ́ kára ṣírí bọ́rọ̀ ṣe ń bọ̀, ibo lọ̀rọ̀ ti gbéra, ibo lọ̀rọ̀ dé dúró, ibo lọ̀rọ̀ tún dojúkọ. Èsì ní kí Pásítọ̀ Àgbàlá Gabriel kó má fàtọ́ pé ń pérò kọba. Èsì ní kí àwọn DSS kó má padà gbé Pásítọ̀ Àgbàlá Gabriel. Lẹ́jìlẹ̀ bá ṣe ń gbọ́ bẹ́ẹ̀ pẹ́ẹ́rẹ́ ti wà lẹ́nu ẹ̀. Kí wá ló fà á gangan? Kí ló fà á? Kí ni tó dé gangan tí a fi gbé fídíò yìí jáde? Gẹ́gẹ́ bí mo ti ń sọ lọ, kí wá ló bí ọ̀rọ̀ yìí gangan? Kí ló bí síta? Ní tó bí síta ni wípé wọ́n ní láìpẹ́ yìí, Pásítọ̀ Àgbàlá Gabriel kò ṣe ọjọ́ ìbí, ó ṣe ọjọ́ ìbí rẹ̀ bọ́lọ̀ ṣe ń bì kan pé ọ̀làdùn ọ̀làrinrin gan. Àwọn èèyàn máa ń pariwo wípé owó tó jẹ ń kọ́, owó tó yá lọ́wọ́ Sister Mọ́rẹ́níkejì, só ti dá padà? Só ti dá owó yẹn padà? Èyí tó gbé orúkọ ẹ̀ gangan dání, tó jẹ́ pé ₦600,000 ni, tó gbé orúkọ Pásítọ̀ Àgbàlá Gabriel gangan dání, pé só ti dá owó yẹn padà kó tó ṣènáwó tó lòún ṣe yẹn? Torí bá dé ń sìn bígbà tí ẹni tó jẹun yó tán ẹ tí wọ́n ń wá bẹ́kùnbẹ́kùn, gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọ̀rọ̀ bá dé rí. Kò sẹ́ni tí ọ̀lọ́jọ́ tí wọ́n ti bí, kò sẹ́ni tí ò ní wákàtí tí wọ́n bí. Ṣùgbọ́n èyàn ó rí wípé gbèsè kankan ò sí lọ́rùn òun, owó kankan ò sí lọ́rùn òun, òun ò jẹ́ ẹnikẹ́ni lówó, òun ò sì ṣàdéhùn owó fẹ́nì kankan kó wọn má mú ṣẹ, tàbádéhùn dúkìá kan tó lè gbọ́ pé owó láfi rà á, kó ṣàdéhùn ẹ̀ fún yàn kó má mú ṣẹ. Yóò rí i pé ọrùn òun fírì dáadáa, òun ò jẹ́ ní bọ́dì lówó, débi pé tóun bá ṣayẹyẹ yẹn, tóun bá dájọ́ rẹ̀ síta, tóun kéde rẹ̀, tàbí tóun bá ń ṣe lọ́wọ́, tàbí tóun bá ṣe tán, kò ní ṣe ẹnìkankan tí ó lè jáde sóhun wípé à ẹ sì wá dákẹ́ lórí owó tí ẹ ń sọ̀rọ̀ lé lórí, àbí lórí owó tẹ jẹ òun, ẹ̀ dẹ̀ sọ̀rọ̀ lé lórí mọ́. Ìnáwó wálẹ̀ ń fi owó ṣe, ọjọ́ ìbí wálẹ̀ ń fi owó ṣe. Èyí pé ọ̀dà láti sọjọ́ bí, ṣùgbọ́n á jẹ́ wípé ẹni tí ò jẹ nìkan kan lówó, tí ò gbé gbèsè kankan kọ́rùn. Ẹ dẹ̀ wá rí i pé bí gbogbo ayé ṣe ń pariwo tó, Pásítọ̀ Àgbàlá Gabriel kò jáde ní jáde wípé ẹ̀mí ìrẹ̀lẹ̀. Ẹ rí i pé gbogbo ọ̀nà tí ń gbà jáde, ọ̀nà ìgbéraga ni, pé kò sí tó fẹ́ ṣẹlẹ̀, kò sẹ́ni tó lè móhun, kò sọ̀rọ̀ tóun ò lè sọ, kò sí tóun ò lè fa àwọn èèyàn dání tú palára. Ẹ̀wà rí yẹn sí báyìí. Tó yẹ jẹ́ pé àwọn pásítọ̀ tó jẹ́ lẹ́gbẹ̀ẹ́ gan ń pariwo wípé láti fi jẹ́ pé kó tún orúkọ pásítọ̀ yẹn gangan kó tún ṣe, kí ìwà ọmọlúàbí ìjọmọnìyàn kó hàn nínú ìwà ẹ̀, kó jẹ́ pé gbogbo ohun tí máa ń ṣe nínú chọ́ọ̀chì tó lóun ṣe nínú Àgbàlá Gabriel yẹn àbí foundation rẹ̀ ni, kó ẹ̀mí Ọlọ́run ó wà ń bẹ̀ wípé á ẹ̀mí Ọlọ́run gidi ń bẹ lára ẹni yìí. Kì í ṣe pé ká máa ṣe ojú ayé láti gba owó lọ́wọ́ àwọn ènìyàn fún yàn bọ̀, kó jẹ́ pé wà àtìyàn gangan kò bá dàdọ̀ Ọlọ́run mu làwọn èèyàn fi ń pariwo fún ládàbẹ̀ ni pé àwa tá à ń sọ òtítọ́ fún yẹn, tá à ń sọ òdodo fún làwa fẹ́ jẹ́ bí ọ̀tá rẹ̀, àìdẹ́ sọ̀tà ọ̀rẹ́ la jẹ́ sí i. Mo á fẹ́ kí n gbé yín débẹ̀ ibi títí ń polongo ìnáwó yẹn, máa fi hàn yín sí i tó ká fi rí àrídájú rẹ̀ wípé Tí wọ́n ló ṣe tọ́lá àwọn kan ló send fídíò sí mi pé kí n ṣiṣẹ́ lórí ẹ̀, kí n sọ̀rọ̀ lórí ẹ̀. Báwọn mọ̀ wípé mo máa analyse ọ̀rọ̀ dáadáa, mo máa ń yanjú ẹ̀ lọ́tún lósì, tí ń gbé ọ̀tún sọ̀tún, tí ń gbósì sósì, tí ń sì yanjú ẹ̀, tí ó ṣe gbọ́, tí ó ṣe wù létí pé kí n sọ̀rọ̀ lórí rẹ̀. Ẹ jẹ́ ká wo fọ́nrán yẹn náà.
Wọ́n sì dáwọ́ ẹ̀.
Mo dúpẹ́, mo rí àánú.
Àmọ́ dúpẹ́, mo rí àánú gbà.
Oyin ṣe wá dàbí ohun àti sọ́lá àti sinmi.
Àbúrò mi ni òun ní ẹbí mi.
Oyin dàbí ohun ẹ̀yìn rẹ̀.
Nítorí kì í ṣe gbogbo ènìyàn lórí a.
Àwọn tí ráàánú gbà tẹ bá sọ fún ẹgbọ́n ìlẹ́kùn yóò ṣe bákàbákà dáadáa ni wọ́n ń ṣe báyìí. Àti débẹ̀ o, inú hall làwa yìí. Ẹ dára mójó àbí kí lorúkọ hall yìí gan?
Irọ́ wọn dára sí mi.
Damat.
Dára sí mi ni.
Damat, Damat làwa yìí, event center. Today is the D-Day. This is today is our daddy's day. Lẹ́ni on the 11th of this very month.
Láńkó séèyàn. Láńkó.
Ẹ mà pé mi máa ń try láti gbìyànjú kí n ṣe àlàyé fídíò dáadáa kó lè yé wa, tó jẹ́ pé tí fìlẹ̀ fídíò bá ti yé wa dáadáa, a rí wípé tá a bá ń tẹ̀síwájú, tá ń tẹ̀síwájú, a ò ní sọnù lórí láì. Níbi event center, ibi ilé tí wọ́n ti lọ ṣe àjọ̀dún bá ń pè ayẹyẹ ọjọ́ ìbí Pásítọ̀ Àgbàlá Gabriel, ibẹ̀ ni wọ́n wà yẹn. Láńkó yẹn òṣèré tíátà ni. Then bàbá Alébíoṣù náà wà níbi àmì méjèèjì ni. Ṣùgbọ́n tí ń yà àwọn èèyàn lẹ́nu jù ni wípé bàbá Alébíoṣù onítíátà ni, Láńkó onítíátà ni. Wọ́n dẹ̀ máa ń ṣeré tí ń kọ́ yàn án lọ́gbọ́n, tí ń kọ́ gbọ́ lọ́gbọ́n tá a máa ń wò ní movie. Pé kí ló dé sáwọn ẹnì gan ò lè bá aṣọ tí ń jẹ́ òtítọ́, tí ń jẹ́ òdodo, kí wọ́n tọ́ sọ́nà? Bí ọba tiẹ̀ gbọ́rọ̀ sáwọn yẹn lẹ́nu gbà tó tẹ́lọ̀ tí kò ti nífẹ̀ẹ́ wọn yẹn tí a jọ ń ṣe papọ̀ yẹn, ṣé wọn àwọn ò lè bá aṣọ tọ̀rọ̀ ni? Àwọn èèyàn wá ń sọ àlẹ́jẹ́ lè wípé à pé Láńkó náà ń wá bí ó ṣe ra mọ́tò ni o, pé bàbá Alébíoṣù náà ń wá bí ó ṣe ra mọ́tò ni, pé sáà rántí pé ó ti bá bàbá Alébíoṣù gbowó rí, tí bàbá Alébíoṣù ní iṣẹ́ kodum lòún ṣe, pé òun ń ta ẹja tútù àbí nǹkan kan gbà yẹn, tó fi sọ tí ń pura mọ́lẹ́lẹ̀ báyìí, tí ń dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn. Dẹ́sẹ̀ tíyẹn bá ṣoore fún yàn, tíyẹn bá ràn yàn lọ́wọ́ fún nǹkan kan, tí ẹni yẹn wá ṣẹ̀ṣẹ̀ gbé àbò síwàwù, tó sì jẹ́ bí ọ̀rẹ́ mọ́yàn tàbí alábàtí àjọ ń sọ̀rọ̀ papọ̀ dáadáa gẹ́gẹ́ bí táwọn èèyàn ń sọ, ṣé kò yẹ kí irú wọn gbà nímọ̀ràn, kó má jẹ́ wípé oore táwọn ń wá lára rẹ̀ yẹn gangan ni làwọn ó dúró lé lórí pé kò sí ń tọ́ka pẹ̀lú àlàáfíà tiẹ̀, kò sí ń tọ́ka wọn pẹ̀lú pé ó síwàwù kò síwàwù láwùjọ ọ̀ka wọn ní táwọn bá lọ bẹ̀ káwọn orí àǹfààní tàwọn, káwọn dẹ̀ kúrò ńbẹ̀ ni. Ìbá mọ àwọn èèyàn lè mọ̀ kọ̀ọ̀kan wọn, ìbá tọ́ táwọn èèyàn ṣe kọ̀ọ̀kan wọn, sọ yẹ kó rí bẹ́ẹ̀. Torí pé ojú tí àwa èèyàn tá a fi ń wá àwọn òṣèré orí ìtàgé yẹn kì í sojú kékeré ní, àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà, nítorí pé gbogbo àwọn eré aládùn aládùn tí wọ́n ń ṣe, wọ́n ń kọ́ wa lẹ́kọ̀ọ́ ńbẹ̀ ni. Ẹ̀kọ́ bí èèyàn ṣe ń lo ilé ayé, bí èèyàn ṣe ń lògbà, bí èèyàn ṣe ń hùwà síra ẹ̀, bí èèyàn ṣe ń bá àwùjọ lò, bí èèyàn ṣe ń ṣe dáadáa láàrin community, láwùjọ èèyàn, nínú ìjọ, bí mùsùlùmí lèèyàn, bí kìrìsìtẹ́nì lèèyàn, bóníṣẹ̀ṣe lèèyàn, bí èèyàn ṣe ń ṣe dáadáa nú rẹ̀ ládùúgbò téèyàn ń gbé gangan, nú ilé téèyàn ń gbé gangan, bí èèyàn ṣe lè hùwà ẹ̀gẹ́ tí báyìí sì tí ó fi bá àdúgbò mu, tí ó bá condition yẹn mu, tí ò ní jẹ́ wípé àwọn èèyàn wà jọ́ta èèyàn, èèyàn náà jọ́ta àwọn èèyàn rárá, tí wọ́n nífẹ̀ẹ́ èèyàn. Gbogbo ẹ̀kọ́ lè nífẹ̀ẹ́ èèyàn tá o, but pẹ̀lú ìwà èèyàn tó bá dáa, pẹ̀lú ìṣesí èèyàn lẹ́yìn ìjọmọlúwàbí èèyàn gangan, yóò mú kọ́pọ̀lọpọ̀ wọn sọ tó dáa nípa èèyàn. Ẹwà rí yẹn sí pé sáwọn yẹn gangan ò lè bá a sọ, kọ́ wá jẹ́ bí ẹni pé ìṣe táwọn ń bá a ṣe ń ṣe ni pé bí alátẹnujẹ ní àtẹnu ní tí mò ń sọ yẹn ti yé yín, kọjá pé bí àtẹnu torí ń sìngbà tó lòun ti dá ọjọ́ ìbí síwájú, gbogbo àti àfi ń polówó níta á fìyẹn náà hàn yín. Wọ́n ti wà ní fẹ́ǹsẹ̀ntà sí fẹ́ǹsẹ̀ntà, mo fi hàn yín yẹn. Gbogbo àti ó pè wọ́n náà wípé òun fẹ́ ṣe ọjọ́ ìbí, tí ń kó káàdì lé wọn, tí ń ṣe gbé ẹ̀ lé, tí ń kó wọn lé ẹ lọ́wọ́, tí ń àrèjì pé àwọn ni ó dúró di ọjà, àwọn ni ó dúró di wá. Ìgbà tí a ti sọ débi oúnjẹ yẹn, inú Láńkó ti dùn. Nígbà tí a ti sọ̀rọ̀ débi oúnjẹ pé òun ti gbé wọn sí kíá oúnjẹ, inú Láńkó dùn gan wípé a ìdí oúnjẹ ló gbé wa sí. Inú bàbá Alébíoṣù náà dùn. Sáwà yìí pé wọn ò jẹun rí ni, sáà pé wọn èé jẹun lọ́dọ̀ tiwọn nínú ilé tiwọn náà ni, sáà pé oúnjẹ yẹn iní ọ̀wà fi dè wọ́n mọ́lẹ̀ ọ̀ sáà wí pé ìgbà tó ti ran bàbá Alébíoṣù lọ́wọ́, tí Láńkó náà sì ń wá ọ̀nà láti pé kó ran òun náà lọ́wọ́. Ẹ̀kẹ́ tí báyìí bó ṣe promise bàbá Alébíoṣù ní mọ́tò sọ pé àwọn fídíò tá a bá ṣe, ẹ má jẹ́ kó sọ, ẹ má jẹ́ kó rẹ̀ wọ́n lọ́dún fún dátà jẹ́ wá ń yà. Tá a bá ṣe ń wọ àwọn tuntun tán, ẹ jẹ́ ká máa bọ́ sẹ́yìn, ká wọ àwọn tẹ̀ntà sí, ká tó ṣe lé, ká tó ṣe lé, á rà sí rí àwọn ọ̀rọ̀ yẹn lọ. Ẹ̀jẹ̀ tí mo sọ yẹn sin báyìí, ẹ rí i pé ó ti gbowó fún bàbá Alébíoṣù rí, tí ń lọ bí ọdún 2 àbí 3 kan sẹ́yìn báyìí, tó gbowó fún bàbá Alébíoṣù, tínú ẹ̀ dùn gan.
Then ìgbà tó tún pe bàbá Alébíoṣù tó lóun ń wá, torí bàbá Alébíoṣù ọ̀rọ̀ mọ́tò ní tún bàbá Alébíoṣù sọ. Ìgbà bàbá Alébíoṣù ó lo mọ́tò, Ọlọ́run jẹ́ wọn ó lo mọ́tò, inú wa bọ́n bá lo mọ́tò, inú tèmi dùn sí, torí mi náà ń gbàdúrà rere fúnra mi. Ṣùgbọ́n kẹrin lọ́nà tó tọ́, kẹrin lọ́nà tó yẹ. Ìmọ̀ràn tó bá yẹ kẹ́ ẹ gba pásọ Àgbàlá Gabriel yẹ kẹ́ ẹ gbà á. Ọ̀rọ̀ tó bá yẹ kẹ́ ẹ bá sọ ní tíjọ́rọ̀ gidi yẹ kẹ́ ẹ bá sọ, kó má jẹ́ wípé àǹfààní tẹ̀yìn ń lé lọ́dọ̀ rẹ̀ kò ní jẹ́ kí ẹ̀yin ó lè sọ tí ń jó òtítọ́, tí ń jó òdodo fún, torí pé bóyá ó lè má ṣe àǹfààní yẹn fún yín. Torí ẹ rí i pé bàbá Alébíoṣù náà ọkàn rẹ̀ ti wá bí mọ́tò gbà tó sọ̀rọ̀ mọ́tò ní ọ̀rẹ́rìn, inú rẹ̀ dùn gan. Oní pásọ̀ dẹ̀ ni bàbá Alébíoṣù náà. Dẹ́sí bàbá Alébíoṣù náà rí ti ń lọ nígboro pẹ̀lú pásọ̀ Àgbàlá Gabriel? Ṣé kò rí ti ń lọ? Ṣé kò lè bá aṣọ tí ń jó òtítọ́, tí ń jẹ́ òdodo? Kó jẹ́ pé tí wọ́n ti sọ̀rọ̀ débi oúnjẹ, tí wọ́n ti sọ̀rọ̀ débi mọ́tò, tí wọ́n sọ̀rọ̀ débi owó, inú tí wọ́n máa ń dùn, tí ò ní lè bá aṣọ tí ń jẹ́ tí ń jó òtítọ́, tí ń jó òdodo. Torí pé bàbá Alébíoṣù àti Láńkó, àwọn èèyàn mọ̀ pé gbogbo àgbáyé ń wò àwọn. Ó dàbí ẹni tí gbogbo àgbáyé ń wò tó náà wá ń wòran. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọ́rọ̀ méjèèjì rí. Bàbá Alébíoṣù ní megastar ni nínú àwọn òṣèré orí ìtàgé. Bàbá Láńkó ní megastar ni láàrin àwọn òṣèré orí ìtàgé. Ṣùgbọ́n àwọn òwòra wọn ń wò páyé ń wò àwọn. Ṣẹ̀pẹ́ lòmí ò ní mọ̀ pé star lòun, tó lè jẹ́ pé star ni. Ẹlòmí ò ní mọ̀ pé bí àwọn ebó òun ṣe ń wo àwọn èèyàn, àwọn èèyàn tí ń wò òun pọ̀, tí ń wo ìṣesí òun, tí wọ́n fi ń ṣe mentor, tí wọ́n fi ń ṣàríkọ́ṣe pọ̀ láàrin ìgboro, tí wọ́n pọ̀ láàrin ìlú. Ẹlòmí ò ní mọ̀ bọ́ torí jíjẹ tẹ́lómi ọ̀jẹ, torí tẹ́lómi ò mú tí ń wá káàkiri, kò ní jẹ́ kó rántí gbogbo àwọn àárín yẹn. Àwọn náà dẹ̀ ronú débẹ̀ bọ̀, ronú ò ní lọ bẹ̀ débi wípé ní máa ń káwọn ronú lọ bẹ̀ káwọn òbí sì wà ìṣeéṣe kí pásítọ̀ Àgbàlá Gabriel kọ́ rò pé yọ gbà sáwọn lẹ́nu kọ́mọ́ gbà wípé à òun náà ọmọ lóun ti lo mọ́tò tó máa advice rẹ̀, tó máa bá aṣọ ilé tí ń bá ṣe tọ̀, sí kò ní bínú, sí kò ní bínú, sí kò ní dínà rẹ̀ padà. Ọlọ́run nìkan ló lè sóore fẹ́ dà tí ò ní dínà rẹ̀ fún yàn. Tọ́lọ́run bá kọ pé bẹ́ẹ̀ ló ti rí mọ́tò, yóò rí. Tọ́lọ́run bá ní bẹ́ẹ̀ kọ́ pé wọ́n gangan ni ó ṣe iṣẹ́ fọwọ́ ara rẹ̀ ṣiṣẹ́ tó fi ra mọ́tò tuntun, yóò rà. Tọ́lọ́run bá ní wọn ó bùn mọ́tò bọ̀, ká má jẹ́ kí wọ́n fi ọrọ̀ ayé yìí fi máa tù wá lójú, ká wọ́n máa fi ra ẹ̀rọ àwa pa, ká má lè sọ tí ń jòtítọ́, tí ń jòdodo, pàápàá jùlọ àwọn tó yẹ kí òtítọ́ àtòdodo máa jáde lẹ́nu wọn. Ẹ rí i pé Láńkó yẹn ń sin ó ti hàn nítorí bá jẹ́ náwó, tọ́jú oúnjẹ, tọ́jú owó, wọ́n fẹ́ràn rẹ̀ lẹ́nu bàbá ilé bí oṣù náà. Bóyá ìdí tó wá fàánù tó fi lè bá a sọ ìtí ń jòtítọ́ pé 600,000 tí wọ́n fi receipt rẹ̀ hàn ipò ọgbà tó yá lọ́wọ́ Sister Mọ́rẹ́níkejì, ṣé ẹ ti dá a padà kẹ́ tó múra náwó? Ṣé kò yẹ kí wọ́n bá sọ̀rọ̀ yẹn? Gbó ti pè wọ́n síbi ẹgbẹ́ ọkọ̀ ayé fi ibi tó ti gbé àìfì fún wọn, tó ti ń fún wọn láìfi ń fi hàn wá. Ṣé ìgbégbá yẹn kí wọ́n bá sọ̀rọ̀ wípé à ìnáwó lẹ́fẹ̀ẹ́ ṣe yìí o, kékeré ìnáwó sì sí bá dé, ẹni ó sì jẹun yóò ní sí bá dé. Sẹ́ni tí ò lówó lọ́wọ́, tí ò lóyún owó ní báǹkì, tí ò lájẹsẹ́kù, ṣé kò ṣe ìjọ̀nà tí ọjọ́ bí? Dẹ́n pàápàá jùlọ àlẹ́jẹ́lẹ̀ bóyá nínú owó tó gbà yìí náà tí wọ́n pọ̀ gbà lọ sí amúrẹ́kẹ́ gbà lọ́fẹ́ fi ṣe bá dé yìí, ṣé kò yẹ kí bàbá Láńkó lè bí? Ṣé kò yẹ kí bàbá Alébíoṣù ó lè bí? Ẹ jẹ́ ká gbọ́ eléyìí délẹ̀ náà, ká fi wò, ẹ jẹ́ ká gbọ́ délẹ̀.
Láńkó ṣèyàn láti ìjẹta kí ẹ̀ẹ́dẹ̀ ti wà ń bí pé no, ọ̀gbẹ́ni ẹjọ́ wà ń bíbí.
Ẹ torí fídíò náà ṣe lọ viral, ẹ má lò nírọ́ ni mí ní ti ní tó báyìí kí n ní wọn ọmọ tí mo ṣe mọ́ nítorí ọba ń fà tó bá jẹ́ gbóni tó lè mú lójú ọmọ ẹ̀ fílẹ̀.
Dẹ̀mọ̀ fẹ́ ká ṣàkíyèsí nǹkan kan o. Bàbá Láńkó sọ̀rọ̀ kan sì wípé àwọn ṣàdéhùn pa àwọn máa wá sí ọ̀dọ̀ pásítọ̀ Àgbàlá Gabriel, pé fídíò táwọn yẹn táwọn ṣe pé go viral tó ń fi ṣàdéhùn, torí ìdí yẹn ló jẹ́ kó wọ́n wá. Ẹgẹ́ tí wọ́n sọ, ẹ jẹ́ ká kíyèsí àárín yẹn o, which mean pé tí fídíò yẹn ò bá go viral, kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn orí fídíò yẹn, bàbá Láńkó ní lọ síbi ìnáwó yìí. Bóyá kò tí ì promise bàbá Láńkó. Ẹ̀ rí i pé bí bàbá Alébíoṣù ṣe yọ sí i nígbà tó kígbe pé òun mọ́ bàbá Alébíoṣù kọ́ yọjú sóhun, bóyá bí bàbá Alébíoṣù ṣe yọ sí, ẹ̀rí pọ̀rọ̀ mọ́tò ní bá bàbá Alébíoṣù sọ. Ẹ̀gẹ́ tàrí yẹn sìn pé alọ́mọ́kàn bàbá Alébíoṣù balẹ̀ pé òun ti rí bíi mílíọ̀nù gbà lọ́dọ̀ rẹ̀, bá 6 million, bá 7 million lọ́wọ́ lórí gbàngbà yẹn lọ́wọ́ rẹ̀ ni. Ó lóun ti rí gbà lọ́wọ́ rẹ̀ pé inú rẹ̀ ó dùn bẹ́ẹ̀. Ó tún dé táìdé ọ̀rọ̀ mọ́tò ní bá sọ sẹ́yìn pé inú bàbá Alébíoṣù ó dùn bọ̀. Láńkó bí Láńkó ṣe dé ǹsìn, kọ̀ bá Láńkó sọ̀rọ̀ mọ́tò, kọ̀ bá Láńkó sọ̀rọ̀ lé kíkọ́. Ẹgẹ́ tàrí yẹn sìn báyìí, kọ̀ bá Láńkó sọ̀rọ̀ lú òyìnbó pé wọ́n bá sọ̀nà tó fi lọ stay sílùú òyìnbó. Bóyá ni Láńkó fi wá wò pé kò yẹ kó wọn wá, ṣùgbọ́n nígbà tí fídíò yẹn go viral pé gbogbo èèyàn ló ti rádìó tóun ṣe ń bẹ̀, ńlọ padà wá ti gẹ́gẹ́ bí tóun náà sọ jáde ní pé fídíò yẹn go viral Ẹ jẹ́ kí bàbá tuntun sọ, ká gbọ́n tí bàbá ń sọ.
It's our daddy's day. Lẹ́ni on the 11th of this very month.
Láńkó séèyàn, láńkó séèyàn, láńkó séèyàn láti ìjẹta kí ẹ̀ ti wà ń pípé no ọ̀gbẹ́ni àjọ wà ń bíbí.
Ẹ torí fídíò tá a ṣe lọ viral, ẹ má lò nírọ̀ ni mí. Ní ti ní tó báyìí kí n ní wọn ọmọ tí mo ṣe mọ́. Ntọ́ bá ń fà tó bá jẹ́ gbóni tó lè mú lójú ọmọ ẹ̀ fílẹ̀.
Ẹ tún sọ.
Bọ́ ntọ́ bá fà àbọ̀ mú nǹkan tó lè mú inú ilé tó lọ jí mú náà computer building. Ẹ̀yọ̀ igbó ni àbò yó yóò fẹ́ káwọn ọmọ ẹ rí ó bẹ́tà kò fílẹ̀. Mo ti ṣe.
Sẹ́rí pé rọ́ ni ẹ tí bàbá ń sọ fẹ́ yọ ọkọ̀ fẹ́ jogbo tó fẹ́ jọrọ. Ẹ rí i pé tó bá gbé fídíò yẹn go viral nígbà tí ọkọ lọ tó yọjú sàgbàlá Gabriel, Àgbàlá Gabriel sọ̀rọ̀ ń pa mọ́tò fún un, kò sọ̀rọ̀ ń pa lé, kò sọ̀rọ̀ ń pa pé lọ sí sílùú òyìnbó bọ̀. Fídíò tí wọ́n jọ ṣe papọ̀ ń bẹ̀ yín fi fídíò yẹn wá o, ó go viral páwọn èèyàn rí gan. Fídíò yẹn ní counting gan, ní views gan, ìlọ́fà tóun fi padà kóun mọ́tò bẹ́ẹ̀ kóun má déhùn ṣẹ which means pé tí fídíò bá go viral, Bàbá Láńkó ní wá. Ẹja tẹ̀síwájú.
Ṣèlérí ń jò ní ó sì lọ bẹ́yà so ìlérí mo gbọ́dọ̀ mú ṣe. Òun làwọn á ṣe lónìí. Ẹ ìtọ́ tó ń bọ̀ lọ́dún tó ń bọ̀, ó tún lè ju eléyìí lọ. Á tún wà níbẹ̀ náà. Ẹ ẹ̀gbọ́n yóò bá nínú kápọ̀n ọ̀gá lábùké o.
Kápọ̀nmọ́.
Ọmọ tí ò ní sọ̀kalẹ̀.
Pé kí nǹkan ọmọ 247.
Màálù òbí jù kan lọ ńgbà wọn ti bí bàbá èmi àti ẹ tírélà wọn sì fi ń kó òwe kó màálù òsì tán, àṣírí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Màálù òdẹ̀ bí jẹ́ ẹ̀yọ̀kan lọ.
Ẹyẹ ẹyọ kan náà nìkan.
Ọ̀pọ̀ lọ́jọ́ wa ń pọ̀ sí.
Ó ṣe jẹ́ mọ́là nìkan ní ta súyà, ó ṣe jẹ́ balẹ̀ wọn ń ta, àṣírí kan tó wà bẹ́ẹ̀. Ẹ máa bọ̀ bí lónìí kẹwàá gbọ́ ire ni o. Bẹ́ẹ̀ ni.
Mo pa gbọ́ ọ̀rọ̀ yẹn nísìnyí báyìí, dẹ́n máa wá gbé wa débẹ̀. Mo fi máa sọ pé gbogbo ẹnikẹ́ni tójú bá kán tó bá bẹ́ síwájú tó fò, gbogbo ẹnikẹ́ni tójú bá kán tó bẹ́ sáàárín ajẹ́pẹ́ nìyẹn kan sùn dátà náà fàkókò ṣòfófó ojú náà, nítorí pé à ń sàwọn fídíò yìí láti kọ̀rọ̀ alẹ́ kọ́ ní pápá jùlọ. This is an educational video. I produce all this valuable content all because of we youth, all because of we small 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 children, all because of we upcomings, so that we can be able to know the to behave, the right way to behave in the public, the right way to behave in the society. So when you do wrong thing and people tell you, you might not know, and you may know particularly by yourself that you have make a wrong step. And where you did not remember, people are now telling you, people are reminding you what you have done is wrong. What you have done is wrong. Try to correct it. No way or the other, there's no anyhow, no anyhow. You need to abide, you need to obey to all what people are saying, because they are plenty than you and they are wiser than you. They have detected that you have done a lot or a big mistake. The next thing you are going to do is to apologize to the public, to apologize to the person you have offended. You see, ara àwọn ìdí nìyẹn tá a fi ń gbé àwọn fídíò sí jáde kí àwa ọ̀dọ́, pàápàá jùlọ ọkùnrin, obìnrin, ọmọdé, àgbà ilẹ̀ ìlú lókè òkun, ká lè máa rí ọgbọ́n kàbí méjì dìmú wípé kò ń ṣe gbogbo ìwà táwọn àgbàlagbà ń wù pátá ló correct. Tọ́lá àwọn ọ̀dọ́ kan nígbàgbọ́ wípé ah, tó bá ti tẹnu àgbàlagbà jáde, níta ìwà tó bá ti ti ọwọ́ àgbàlagbà jáde, wípé gbogbo ẹ̀ kò ní mistake, kò ní pé kéèyàn yóò tún ṣe kankan bẹ́ẹ̀. Gbogbo àgbàlagbà kọ́ ló ń bí kọ́ ló ń rí ìwà yẹn wù léra wọn lọ́nà tó dáa. Bí wọ́n bá ti wá ṣẹ̀ṣẹ̀ gbé, a ó lè dá mọ̀ wípé à ní tí bàbá yìí ṣe àbí tí màmá yìí ṣe tàbí tí àǹtí yìí ṣe àbí tí bọ́dá yìí ṣe, ìgbésẹ̀ tó gbé yìí ọ̀dà. Tèèyàn ní láti kọ́gbọ́n níbẹ̀ kí èèyàn má bàa ṣe àṣìṣe irú ẹ̀, kó má bàa ṣẹ̀ṣẹ̀ gbé irú rẹ̀. Ìdí nìyẹn. Dẹ́n wá jẹ́ kí n gbé yín débẹ̀ níbi títí ń pín IV tó ti ń kó lé bàbá lébi, bàbá Láńkó àti bàbá lébi oṣù tó ti ń kó fún wọn. Ẹ jẹ́ ká jọ débẹ̀, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀.
Wọ́n bá dùbà ẹ̀ láńkó.
Ẹ jẹ́ ká wò.
Gbogbo ẹ̀.
Ìwọ ló kólé àlọ́ kan.
Tolúwalẹ̀ àti ẹ̀kọ́ rẹ̀.
Ẹjẹ́ ayé ẹ̀yà là àti kò gbẹ̀rẹ̀ lọ kó má jẹ́ sòrò. Èèyàn sọ àti kò kẹ́ báyìí fún yín o, ṣé ti bẹ́ẹ̀ dé? Ṣé ti bẹ́ẹ̀ dé?
Ní gbogbo àti kò lè lọ́wọ́. Jíjẹ mímu.
Ẹ̀yin èèyàn wa.
Kẹ́hìndé sàwọn èèyàn jíjẹ mímu. Ẹ̀yin ẹ̀.
Èmi ni wọ́n wà ní ìsájì oúnjẹ níjọ́ yẹn.
Ìsáàjì kan ẹ̀yin lẹ́gbẹ̀rẹ̀.
Ó ṣé àwa ni àdáná oúnjẹ rẹ̀ sọ?
Ìran kìí bẹ́ẹ̀ lẹ́.
Àwa sọ la fẹ́ dáná, àwa náà ní ara gbogbo tí wọ́n bá lò.
Ayé ò tí yọ̀rọ̀ o. Ọmọ yẹn gan wọ́n lé wa láti sukùl. Tó ẹ̀yin èèyàn mẹ́wò.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ fún wa, a rí wípé fídíò eléyìí ó ti wáyé before alákọ̀ọ́ta kọ́wò yẹn.
Fídíò eléyìí tá a wò tán yìí, òní á fi polongo pé ó fẹ́ ṣe ìnáwó, ó fẹ́ ṣe birthday, tó fi pé bàbá Alébíoṣù, torí bàbá Alébíoṣù náà mú Láńkó wá. Ẹ wàá rí ẹ̀sìn báyìí, ẹ rí wípé ntọ́jọ́ mọ́ oúnjẹ, ntọ́jọ́ mọ́ oúnjẹ, tọ́jọ́ mọ́wó ni wọ́n ń rẹ́rìí sí, ni wọ́n ń dunnú sí. Kì í pé kódà kí èèyàn dunnú, kì í pé kéèyàn kódà kí inú èèyàn kò má dùn sírú ẹ̀. Ṣùgbọ́n táwa ń try, táwọn yẹn ń try láti gbìyànjú láì ṣàlàyé fún bàbá Láńkó àti bàbá Alébíoṣù ní wípé gbèsè tí Pásítọ̀ Àgbàlá Gabriel jẹ, só ti san? Só ti san gbèsè 600,000 tó lóun yá lọ́wọ́ Sister Mọ́rẹ́níkejì, tí Sister Mọ́rẹ́níkejì sọ pé ó yá lọ́wọ́ òun àlẹ́jẹ́ lè bó ṣe sọ jáde gbogbo ayé dẹ̀ gbọ́, tí Sister Mọ́rẹ́níkejì dẹ̀ fi receipt ẹ̀ jáde látọwọ́ ọkọ àwọn single mothers? Ṣé Pásítọ̀ Àgbàlá Gabriel ti san gbèsè 600 naira yẹn padà, 600,000 yẹn padà? Because kó tó di pé èèyàn sọ pé èèyàn ó sì náwó, ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò gẹ́gẹ́ bí ọmọlúwàbí èèyàn ńlẹ̀ Yorùbá. Ṣé ó jẹ gbèsè àbọ̀ ó jẹ? Clear gbèsè tó jẹ náà. Àwọn tó jẹ lówó, san owó wọn. Àwọn tó bá ṣàdéhùn owó, má déhùn rẹ ṣẹ pẹ̀lú wọn. Nígbà tó bá mú gbogbo àdéhùn yìí ṣe, ọrùn ẹ free láti ṣe ìnáwó. Ká pé kò ságbára ìpá mi mọ̀ síbẹ̀ ńlẹ̀ Yorùbá sọ pé wọ́n jẹ gbèsè, kódà ìtẹ́fẹ́ fi ṣènáwó gan, wọ́n tún jẹ gbèsè rẹ̀ ni. Bọ̀ lẹ́yìn ìgbà bá ṣènáwó tán, owó tó bá wá wọlé, tí wọ́n bá yọ tíbi tí wọ́n tọ̀ tó kú lẹ̀ rẹpẹtẹ, wọ́n san àwọn gbèsè tí wọ́n jẹ. Ẹ wà ní yẹn sìn báyìí, torí àwọn èèyàn send màlúù sí, wọ́n send màlúù sí alẹ́jẹ́lẹ̀ bá ṣe ń gbọ́ sí Pásítọ̀ Àgbàlá Gabriel, láwọn tí wọ́n ti jọ mọ́ra wọn tẹ́lẹ̀. Wọ́n send màlúù, àwọn èèyàn send nǹkan sí ẹgẹ́ tí bẹ́ẹ̀ yẹn sìn. Tó tí fi ń yé wa wípé kì í ṣe gbogbo nǹkan tí ó fi ṣènáwó yẹn náà lọ́ra báwọn èèyàn náà yìí ló fún un alẹ́jẹ́lẹ̀ báwọn ṣe ń gbọ́. Dẹ́n nísìn, owó tí ó tún pa níbi birthday yẹn gangan, owó tí ó pa níbi birthday yẹn, ká wí pé kò tí ì san 600,000 yẹn fún Sister Mọ́rẹ́níkejì, ká pé kò tí ì san, ṣé kò ní rántí gbogbo ìgbà tó dájọ́ náwó bàbá di rẹ̀ yẹn? Ṣé kò ní fi owó yẹn sọ́kàn? Ká wá pé kò tí ì san before náwó ètò ìṣènáwó lọ́wọ́, kò tí ì san, ṣé bó ṣe ṣènáwó yẹn tán sọ yẹ kó ti san àbí kò yẹ kó ti san? Dẹ́tọ̀ yẹn kí wọ́n fi àwọn fídíò ṣẹlẹ̀ sí mi pé ó yẹ wá kó ti san lóòótọ́, kó fi receipt tó náà fi send owó sí i, gẹ́gẹ́ bí Akeem ọkọ àwọn single mothers bó ṣe fi receipt síta wípé Sister Mọ́rẹ́níkejì lọ yáwó lọ́dọ̀ òun, tí Sister Mọ́rẹ́níkejì gan ti fẹ́ràn rẹ̀ sọ àlẹ́jẹ́ lè ti gbogbo wa ti gbọ́. Gẹ́gẹ́ tí báyẹn ń ṣe báyìí pé sọ ti dá owó yẹn padà, tọ́bọ̀ wá dá padà, kó nù fi receipt tiẹ̀ náà sórí íńtánẹ̀tì, gba ayé náà rí pé tọ̀ 600,000 tó ní tí Sister Mọ́rẹ́níkejì pọ̀ yá lọ́wọ́ òun òkú wọn san padà, òun ti san padà o, ó nìyí. Ẹ jẹ́ ká máa bá bí ètò IFC ń lọ.
Ẹ ló mọ òpin pé wọ́n ṣe kiri APC ní ìrọ̀ o.
Kì í ṣe ID card.
Ọ̀rọ̀ ID card sì kọ́ akàmọ́mọ́ ṣe fáǹfààní ìwọ tó bá rí jímú náà, o lè rí fi gbowó.
Ó pọ̀.
ATM ni on the 11 ni a ṣe bẹ́ẹ̀ di bàbá yìí, bàbá wa, bàbá alálùbáríkà. Gbogbo ẹni tó bá ń ṣe nǹkan rẹ̀ láyé tó bá máa rántí.
Ẹ rí wípé kókó tó a fẹ́ gbọ́ náà nìyẹn. Birthday gangan ń lọ fẹ́ ṣe, ó dẹ̀ ti ṣe sẹ́yìn, but àwọn èèyàn máa ń pariwo, wọ́n ń sọ wípé àá, ẹni tó yá ₦600,000 lọ́wọ́ Sister Mọ́rẹ́níkejì ládùúgbò tí ẹgbẹ́ yẹn, but 600,000 yẹn, ó gbé orúkọ rẹ̀ dání, ó gbé orúkọ Pásítọ̀ Àgbàlá Gabriel, ó gbórúkọ ẹ̀ dání báyìí tó ń ká kálukú fojú rí pé tó ti san owó yẹn before ìnáwó tó ṣe. Àyẹ̀ tó ń sọ pé ìṣeṣe nígbà míì kéèyàn jẹ gbèsè pé ìnáwó yẹn gangan yẹn fẹ́ fi clear gbèsè tí èèyàn bá jẹ, owó tí èèyàn bá pa ń bẹ́ẹ̀, owó tí wọ́n bá fún yàn. Kọ́dà lẹ́jẹ̀lẹ̀ nìkan fi pé wọ́n bò màálù, báwọn yẹn gbé nǹkan ránṣẹ́ sí i. Ẹwà ní ẹ̀sìn báyìí, àlẹ́jẹ̀lẹ̀ wọ́n sọ fún wa ní wọ́n bò màálù odidi ààyè ní o, màálù ńláńlá. Wọ́n ní wọ́n bò màálù tó wọ́ọ̀tì kan bíi 3 million, 4 million ní wọ́n bùn pé kó fi ṣènáwó. So àwọn tó bò màálù pé àwọn mílíọ̀nù tó bò ní nǹkan, ó tó bò lówó, bò ní gbogbo ẹ̀. So tí akẹ́kọ̀ọ́ wá tì san kó tó di pé ó ṣènáwó, dúró ìnáwó yẹn, so ti sanwó yẹn. Tí ó bá san nígbà tí ń ṣènáwó yẹn lọ́wọ́, ṣé ńgbà tó ṣènáwó yẹn tán, tó ṣe bá dé yẹn tán, so ti san owó Sister Mọ́rẹ́níkejì yẹn àbí kò tí ì san? Ní làwọn èèyàn máa ń pariwo wípé ah, ó yẹ kó fọmọlúwàbí sí o, tí ó bá tí ì san, kó san. Bí wọ́n ṣe gbé receipt yẹn jáde, kó náà owó tó fi sanwó fún Sister Mọ́rẹ́níkejì kó bá ti san, kó náà gbé receipt yẹn jáde, kó clear lọ́kàn gbogbo àwọn èèyàn pé ah, owó tó yá lóòótọ́ o, tí Sister Mọ́rẹ́níkejì lọ sọ pé kó yá òun 600,000, kó wọ́n san padà, kó ti sanwó òun padà, kó dá receipt yẹn. Torí tèmi náà bá tún rí yẹn tún gbé jáde, torí pé Etí tó bá gbà lọ, ọ gbọ́dọ̀ gbọ́ àbọ̀. Ìlà fi ń padà táwọn èèyàn rán mi létí pé a ṣé ó ti sanwó rẹ̀ ní àbí kè san tí fi ń ṣènáwó bábá dé. Ṣé ẹ rí i pé yẹ kí DSS ó gbé Pásítọ̀ Àgbàlá Gabriel, ẹni tó jẹ gbèsè tí kò tíì san, tó tún wá ṣènáwó tí à ń bò màálù, tí à ń bò ń gbogbo ẹ̀, tó tún wá ṣe ìnáwó yẹn tán, táwọn yẹn tún pariwo pé kò tíì san, kò tíì san, pé yóò ti wá san lábẹ́rẹ̀ táwọn ọmọ bọ̀, kó ṣe receipt ẹ̀ jáde kí gbogbo ọmọ aráyé rí pé 600,000 tó lóun yá lọ́wọ́ tí Sister Mọ́rẹ́níkejì rí pé ó yá lọ́wọ́ òun kó wọ́n san padà, pé ó ti san o, receipt ẹ̀ nìyí o. Ẹ̀wà nìyẹn bẹ̀ báyìí sí i. So ẹ jẹ́ ká tẹ̀ síwájú. Nísìnyí máa fi receipt yẹn máa fi hàn wáyé rí pa ti rí tẹ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa náà láti rí receipt yẹn tẹ́lẹ̀ bọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ, àwọn aláàánú yẹn wípé a ẹrú condition tí ọmọbìnrin yẹn wà, Sister Mọ́rẹ́níkejì, tó sì ní kọ́ yọ ní 600,000 gẹ́gẹ́ bí ọmọ yẹn ṣe sí sister yẹn ṣe sọ àlẹ́gẹ́ lè bó ṣe sọ tó kálukú náà dẹ̀ gbọ́. Ṣé ńgbà tó ti ṣènáwó tán, táwọn èèyàn bò máa lù tẹ́ bò wá tẹ́ bò ní lẹ́yìn, ṣé owó òun ò tó tì í yọ tí ó fi dá a padà fún Sister Mọ́rẹ́níkejì ni? Ìwọ́n ní ká bí pé ṣé owó yẹn ò tí ì yọ tí ó fi dá a padà? Then àwọn èèyàn àwọn mìíràn lè máa dáùtì pé àwọn ò rí, àwọn ò rí. Ẹ̀hẹ́n, ẹ jẹ́ kí n fi hàn yín, receipt yẹn nìyí.
Àgbàlá Gabriel, fine, o ti sọ pé ọmọ yẹn ó willingly fún yín lówó ṣọ́ọ̀ṣì yìí ni. Jọ 600,000 tó yá lọ́wọ́ aláàárẹ̀ kọ́. Ẹ̀yin èèyàn, receipt 600,000 yẹn, Dàmọ́lá àbí kí lórúkọ ẹ̀, Gabriel Dàmọ́lá òun lórúkọ ẹ̀, ẹ wò lókè òun nìyẹn. Come and explain to Nigerians kí ló tó fi yá 600,000 lọ́wọ́ kejì. Mo ti accept wípé gbogbo àwọn tó owó tó kù, 850 owó táyà, òun owó oúnjẹ 750, gbogbo ẹ̀, mo ti accept báyìí wípé ó wí nínú ìṣe yẹn, but 600,000 tó dá yẹn tó yá lọ́wọ́ ẹ̀, ó máa dá padà jọ nítorí.
Gẹ́gẹ́ bí ohun tí à ń sọ, gẹ́gẹ́ bí ohun tá à ń sọ lọ, ẹ rí i wípé ọ̀rọ̀ 600,000 náà ni Akeem Ọkọ̀ Single Mothers náà ló ń sọ̀rọ̀ lé lórí yẹn, wípé gbogbo owó yòókù tó Sister Mọ́rẹ́níkejì sọ pé gbà lọ́wọ́ òun, gbogbo owó yòókù tí Sister Mọ́rẹ́níkejì sọ pé gbà lọ́wọ́ òun ẹ tí ò gbé orúkọ ẹ̀ dání, kan sì gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ náà bọ̀. Èyí tá a wá fi hàn sí tó gbé orúkọ Pásọ Àgbàlá Gabriel dání, torúkọ rẹ̀ wà níbi receipt 600,000, pé só ti dá a padà àbí kò dá a padà. Ẹ dẹ̀ rí i pé ìnáwó náà Yorùbá ń ṣòwò làfi ń kó jọ tó àwọn èèyàn ń rán létí, wọ́n sì ń rán létí, wọn ò gbàgbé rẹ̀ wípé owó tó lóun yá àbọ̀ ń pè tí Sister Mọ́rẹ́níkejì lọ yá lọ́wọ́ òun, tọ́lẹ̀ sọ jáde publicly tí Pásítọ̀ Àgbàlá Gabriel sọ̀rọ̀ lé lórí pé òun ya òun ọ̀ya, tí ò lè defend àárín yẹn, tó sì gbórúkọ ẹ̀dá níbi receipt. So owó yẹn ṣé kò yẹ kó dá a padà nígbà tí wọ́n ti ń bò máa lùbùn gbogbo ẹ̀ tó ti ṣènáwó táyì? Tẹ́ẹ̀dẹ̀ mọ̀ wípé Pásítọ̀ Àgbàlá Gabriel ní tó bá tutọ́ lásán, àwọn èèyàn kò lówó. Kọ́ lọ tọ̀ lẹ́gbẹ̀ẹ́ ògiri lásán, wọn ó bò lówó. Àgàgà tó bá mú wọ toilet pẹ́pẹ́ gbúrú mọ́ òun lọ yàgbẹ́, àwọn yóò sì sanwó gbẹ́ yẹn. Wọ́n sanwó tó yẹ ọmọ polongo pẹ̀tọ̀ inú toilet ló ń ti wọ̀ yí o, kákà kó wọ́n mọ̀ wọnú account ni, àwọn yóò sì da gbogbo ẹ̀ lọ́mọ. Ẹ wà ní ẹ̀sìn báyìí. So tó bá fi àmọ́ pàtẹ, tó mọ̀ pàtẹ bá dé, tó mọ̀ pàtẹ bá dé, bá dé rẹ̀, ọjọ́ bí rẹ̀ ha, ká fi ojú wò àlẹ́gẹ́ lèyí tó lè wọlé fún Pásítọ̀ Àgbàlá Gabriel, kákà fojú wò ó bí èlò ló lè wọlé. Ṣé àti san 600,000 yẹn lọ́wọ́ á jẹ́ ìnira fún un ni àbọ̀mọ̀mọ́ kò fẹ́ san? Tóbi tọ́lá lọ sí báyìí, DSS yóò padà gbé Pásítọ̀ Àgbàlá Gabriel, kò sọgbọ́n tó fẹ́ dá sí. Wọ́n ó gbé, wọn ò sì ní gbé dúró ní, wọn ò ní gbé dúró láyìíká Àbújá sòsé, Àbújá ni wọ́n gbé lọ. Ṣẹlẹ̀ mọ̀ wípé ẹ bá ti lè gbé kúrò nílé kọ̀rọ̀rùn o, ńlá wa fi ń pariwo wípé owó yẹn tí ọba tí ì dá padà fún Sister Mọ́rẹ́níkejì kò dá padà. Dẹ̀ ń pàápàá jùlọ condition Sister Mọ́rẹ́níkejì sì gà á sì ń ṣèwádìí lọ́wọ́ rẹ̀. Tá a bá ti à sì ń ṣèwádìí lọ́wọ́, tá a bá ti mọ condition tó wà, torí pé à ń wú gbọ́ wípé Akeem Àsọkọ and Single Mothers, Ọlọ́run ti ní wípé owó tí Sister Mọ́rẹ́níkejì ń wá tọkọ wá dọ̀ rẹ̀ tí ò rí, tí wọ́n á tì sí Pásítọ̀ Àgbàlá Gabriel, tó padà fẹ́ẹ̀ rí owó yẹn tán, tí a tún gbowó yẹn lọ́wọ́ rẹ̀, tó fi kú òun bẹ̀ yẹn, tó fi padà sọ́dọ̀ Akeem ọkọ àwọn single mother pé Ọlọ́run ti ṣàánú, Ọlọ́run ti gbé àwọn aláàánú dìde.
Wọ́n ti rówó yẹn pé tipẹ́tipẹ́ ṣẹ̀gbọ́n náà láti mọ̀, but à ń sọ mọ́rọ̀ kó lè yé wa dáadáa ni, torí àwọn ìgbésẹ̀ bá ṣe ń gbélera wọn, tá a bá máa sọ àwọn ọ̀rọ̀ yẹn, àwọn tọ́kàn yẹn kò ní yé ẹlòmíì dáadáa, pàápàá jùlọ àti gbogbo bó ṣe pariwo tó àmì ọ̀gbọ́ ẹ̀gẹ́ta ní ẹ̀sìn báyìí. So condition yẹn tó bá ti get ibi tó tún wá sí báyìí, á gbé wá fún wa. Àdúrà táwa ń gbà ni pé Ọlọ́run jẹ́ kí wọ́n rọ operation yẹn sí successfully, kọ́ mọ́ mẹ́mí ẹ̀ lọ, kọ́yà láàfíà rẹ̀ kó sì padà, kọ́lọ́run jẹ́ kó bọ́ sípò bó ṣe wà tẹ́lẹ̀, kó sá prápra fún un, kó ṣe kó náà lè ṣe gbogbo táwọn ẹ̀dá ń ṣe lórí ilẹ̀, kọ́lọ́ má fàárẹ̀ mú ẹnì kankan wá, àmì àṣẹ. So nísìnyí receipt láti rí yìí, receipt láti rí yìí, ẹgẹ́ tí báyìí a sì rí tẹ́lẹ̀ náà, receipt láti ta sì rí pé receipt láti rí yìí, ẹgẹ́ tí a rí ẹ̀sìn àgbà láti rí tẹ́lẹ̀ náà, ṣùgbọ́n ká má ṣàlàyé fi hàn. Ṣé Pásọ Àgbàlá Gabriel ti sanwó yìí àbí kè san? So ẹ̀yin tẹ́ ẹ bá dẹ̀ mọ̀, ẹ bá wa share fídíò yẹn, share lógúnlógún, ẹ share lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ bá bó share share, ẹ bá bó share share, ẹ jẹ́ kó ní jìnnà, ẹ jẹ́ kó dọ́dọ̀ rẹ̀. Ìnáwó ló ti ṣe tán yìí, ó ti ṣe ìnáwó tán, Ọlọ́run ló sì mọ iye mílíọ̀nù tí ó wọ àpò rẹ̀. Sọ́ra tí àwọn owó tó gbà, pàápàá jùlọ 600,000, kó dá padà fún àǹtí yẹn, kó dá padà fún àǹtí yẹn. Tó bá ti wá dá padà, tẹ́ pé òun kàn dá padà lábẹ́lẹ̀ ní tí ó ti gbé, kó gbé receipt ẹ̀ jáde, kó jẹ́ kí àwọn ọmọ aráyé ó rí. Bí kì í bá ṣe bẹ́ẹ̀, kọ́mọ expect àwọn DSS o, àwọn DSS yóò gbé lórí eléyìí o, wọ́n gbé kọ̀sọ́gbọ́n tó fẹ́ dá sí i. Kò sì gbọ́dọ̀ sá kúrò nìbàdàn, kò gbọ́dọ̀ sá kúrò nìbàdàn. Kọ́ máa torí pé fídíò yìí tó bá rí i tí ó wà tó lóun travel lọ bì kan tí ó lọ dákẹ́ mọ́ bẹ́ẹ̀, kò gbọ́dọ̀ sá kúrò, kò gbọ́dọ̀ kó nìbàdàn, kò gbọ́dọ̀ kó lágbàdá Gabriel tó lóun wà yẹ, kò gbọ́dọ̀ kó mẹ́ ẹ̀wà rí yẹn sí báyìí. Sódà tí ọba ilé dá padà, kọ́ mọ́ fáwọn DSS ń dààmú kó tó pé wọ́n ó rí i, torí dààmú tó bá tún lọ fún ọ, kọ́ mọ̀ pé òun tó depo sí inú náà ni yóò tó gbà ní kẹ́ o. So ló mú kí àwọn máa sọ jáde fún wa lẹ́yọ kọ̀ọ̀kan, torí pé àwọn ò fẹ́ ṣubú fún un. Ọ̀nà tí ó dẹ̀rìn tí òfin ní ṣubú làwọn ń bá rè pọ̀. Bí gbogbo èèyàn ṣe ń pariwo pọ́ lágídí ọlágídí, ọwọ́ òfin ò tí tẹ̀ ni, ọwọ́ àwọn DSS ti agídí ń bo, agídí ń bo. Owó tó lè ṣe ni pé kọ́lá ìsàlọ̀ lóyìnbó nísìnyí, bí ọ̀rọ̀ lè dé dúró gan-an, tí a bá ti rí pọ́fẹ́ sá, wọ́n ti sọ gbogbo àwọn local àti international airport, wọn ò ní jẹ́ wọ plane. Tó bá sì fẹ́ gba Republic of Benin jáde lọ, bẹ́ẹ̀ ni wọ́n ti sọ fún wọn, bẹ́ẹ̀ náà wọ́n block ẹ̀ mọ́lẹ̀ ní Ìdìrókò ní Sẹ̀mẹ̀ bọ́dà, wọ́n block ẹ̀ mọ́lẹ̀, kò lè rọ́nà lọ. Ọ̀sẹ̀ tí ọ̀dà mọ̀ face mask tẹ́sí ní ń lò, àwọn táwọn obìnrin ń pariwo pé tó bá ti fẹ́ wọnú hòtẹ́ẹ̀lì, face mask ní máa wò, wọn ò ní dá mà. Ó lo face mask o, kò lo face mask o, wọn ó mú un. Bá a ti ń yọ so ìlà ń yọ gbọ́, wọn ó mú tí ọba sanwó yẹn pé torí owó yẹn ní àbí sápò Nàìjíríà yìí ní wàá fi wá sálọ, ní ó gbé owó yẹn sálọ, wọn ó mú un. Ẹ jẹ́ ká tẹ̀síwájú níbi àwọn ọ̀rọ̀ tí à ń bá lọ. Ẹ jẹ́ ká tẹ̀síwájú nísìnyìí. Ẹ̀ tí Pásítọ̀ Àgbàlá Gabriel ṣe láṣẹ jẹ́ nípa ti sọ sẹ́yìn náà, bọ̀ká mọ́sálàì sọ ìrànlọ́wọ́ tó ṣe láṣetì fún Sister Mọ́rẹ́níkejì, kìí dẹ̀ ṣe pé kò rí ìrànlọ́wọ́ yẹn náà sí orí ṣe. Ojú kòkòrò owó ló kó bá Pásítọ̀ Àgbàlá Gabriel, ńlọ́dà ọ̀nà rẹ̀ rú mbẹ̀ yẹn, ńlọ́dà lámọ̀rí rẹ̀ rú. Tó bá jẹ́ pé kò bá fi ojú kòkòrò kún un ni, ẹni tó gbẹ́ràn yẹn lọ́wọ́ tó fi gba 8 million fún yàn, tó bá gbẹ́ni yẹn jáde lẹ́ẹ̀kan abẹ́ méjì abẹ́ mẹ́ta sí i, ṣé 13 million, 15 million sí kò ní pé yóò pé? Ṣùgbọ́n ojú kòkòrò sábẹ́ ni wípé owó olówó kò gbọdọ̀ fojú rí àfikọ́ gbànú rẹ̀, owó olówó kò gbọdọ̀ fojú rí àfikọ́ gbànú rẹ̀, tọ́dẹ̀ jẹ́ wípé òun gan lè gba owó lọ́nà tó rọrùn fún ara rẹ̀. Ó lè máa ṣe bá dé gan lójoojúmọ́, bá dé yìí tá à ń sọ yìí sì tó ṣe, ó lè tó parọ́ wípé òun ṣí date ọjọ́ bí òun wò ní on the 11 ló pè tẹ́lẹ̀, kó tó yí 25 oṣù yẹn, kó tó fẹ́ tó ṣe 25, pé òun ṣe mistake wo ni 25 gangan ni, but 11 táwọn wẹ̀ àwọn òwò dáadáa ni yóò tó tó ṣe àwọn yóò fún lówó. Wọ́n kò tì mọ̀ pé wọ́n bá ti lé rẹ̀ sórí gbá, àbọ̀ wá lé àwọn èèyàn sórí gbá, àwọn olólùfẹ́ ń dáwó fún wọn, wọ́n sì ń dáwó fún wọn náà. Ẹwà rí yẹn sí báyìí. So lẹ́yìn ọ̀rẹ́ yìí tí Sister Mọ́rẹ́níkejì padà kúrò ní Pásítọ̀ Àgbàlá Gabriel, gbogbo àná láti mọ̀ tẹ́lẹ̀, gbogbo alágbọ̀ ká tó mọ̀sálà fi hàn wá, gbogbo àná láti mọ̀. Ọ padà sọ́dọ̀ àwọn àkímọ̀ ọkọ̀ àwọn single mothers, ẹ̀ dẹ̀ rí i pé òun tó tún rẹ̀ lọ́wọ́ ṣe fún ọ̀rẹ́ lọ́wọ́. Ẹ jẹ́ ká gbọ́.
Wọ́n sì big thank you to everybody on Morenikeji's case.
Ẹ gbọ́ bẹ́ẹ̀.
The money for surgery is complete. Now we have 13 million naira. I raised 10 million naira for her on my platform. I go to some other platform to solicit for her. So mo ti raise
Ẹgbọ́n tí Akeem kan single mother sọ pé àwọn dúpẹ́ fọlọ́run o, wípé ní platform tòun, òun rí 10 million fún un. Àwọn tó wá direct ẹ̀ sáwọn platform mi náà pé ó padà rí 33 million, ó ti jẹ́ 13 million, pé owó sọ́jì rẹ̀ ti pé. Ìyẹn ó ti pé tipẹ́tipẹ́ o, ó ti pé tipẹ́tipẹ́. Ẹ̀ẹ́dẹ̀ ní gbogbo àwọn videos kan jáde náà tó sọ pé owó ti pé, kódà 2 million làwọn tó ń wá fún un tó bá ṣe sọ́gìrì tán tí wọ́n fi ṣètọ́jú ara rẹ̀, wọ́n ó ti rí yẹn náà tipẹ́tipẹ́. But ntọ́ wà nílẹ̀ yìí, dandan ni ká fà àwọn eléyìí náà jáde, ká gbé wọn jáde. Tá a bá gbé jáde, kò ní wá lẹ́kùnrẹ́rẹ́ kó fi yí àwọn èèyàn. Tá a bá ń sọ nǹkan lórí owó ọ̀dọ́ padà, àwọn eléyìí pé owó kíni gbọ̀ngbà bá ti rí receipt yóò dá wọn lójú, tí wọ́n sì rí ìnáwó iv ìnáwó tó pín ká, tí wọ́n sì rí fẹ́ẹ́ tó ti sì náwó, wọ́n mọ̀ pé dájúdájú ó ti ṣe tètè bá dé. Then Akeem ọkọ and single mothers, wọ́n gbọ́ náà ti rówó pé fún ẹ̀yẹn, yóò jẹ́ pé látẹ̀mí ẹ̀ náà ló ti jáde pé àwọn ti rówó yẹn pé ní foundation tó ń rí 10 million fún. Then ní àwọn foundation yòókù táwọn tó tì sí, àwọn rí 3 million pé 30 million ti pé. So 2 million náà ń wá fún owó tí yóò fi máa ṣètọ́jú ara rẹ̀ lẹ́yìn ìgbà yẹn tí wọ́n sì ti rí, wọ́n ti rí tipẹ́tipẹ́. But condition wo gangan ni Sister Mọ́rẹ́níkejì wà? Á gbìyànjú láti ṣèwádìí ẹ̀, á gbìyànjú pẹ̀lú ògùn tó lọ́wọ́ bá. Tá a bá ti wá rí ìwádìí wa ṣe, tá a bá ti kọ́ tó wá, á tún gbé wá fún wa. Ọlọ́run ó fún lálàáfíà tó tọ́, yóò fún lálàáfíà tó pé, yóò bọ́ sípò padà, yóò bọ́ sípò padà. Adé ìrìnà pásọ Àgbàlá Gabriel náà létí náà ni 6 million yẹn bá pé 600,000 yẹn náà kó náà àtúnwó yòókù gan-an láti kákò pé rẹ̀ 3.9 million tí a ṣírò sí lọ́rùn yẹn, kó dá gbogbo ẹ̀ padà, torí pé ó ti sìnáwó, owó ti wà lọ́wọ́ rẹ̀ kó tó di pé yóò tún kọ́wọ́ bọ owó yẹn. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Million naira fún Temi. Her name is Temi, she's Temi, she's Keji. So ₦10 million has been raised from ọkọ àwọn single mother. I want to say a big thank you to Nigerians. All my fellow Nigerians, ẹ ṣé gan ni. Thank you very much. Ibi tẹ́sí mú owó yẹn kò ní tán lágbára Ọlọ́run. Ìfẹ́ tẹ́ yìí sí mi náà tẹ́ fi dá owó yìí. Ìfẹ́ náà ò ní tán lágbára Ọlọ́run. I want to say a big thank you. Thank you guys. Thank you very much. Ẹ ṣé gan ni. Mo appreciate gbogbo ẹ̀dáwó láti ẹni tó dá 500 tó fi pé millions, tó fi pé ₦10 million.
Ẹ bó ṣe kúnlẹ̀ o.
Ẹ ṣé gan ni. Mi ò mọ bí mo ṣe fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín tó. Thank you very much. Owó Sunday ti pé o, owó Sunday ti pé. Owó ta kò ní ìdí sí, just token money la kò ní fún owó.
Níta fẹ́ fàyọ̀ kókó gan náà ni wípé wọ́n ti rówó sọ́jìrì yẹn pé tipẹ́tipẹ́ ẹ pẹ̀lú ògbótọ́ náà ọba Ọlọ́run fún sister ilẹ̀ àlàáfíà, àwọn ò rọ̀ patient successively. Condition tá a ti yẹn bá tó wà pẹ̀lú ògo Ọlọ́run, á ṣèwádìí, á gbé wá fún wa. Ẹ láti máa sọ fún wa wípé àwọn tá a bá ti subscribe, ká subscribe sórí channel yìí. Bẹ́ẹ̀ ni ìsàlẹ̀ fídíò lọ́wọ́ tó pátápátá, ẹ jẹ́ ká wá rí tẹ́kọ̀ subscribe sí kára fi ká tẹ̀ lórí, yóò padà yóò di subscribe, yóò gbé dísẹ́, yóò gbàgbó sẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn. Aago yẹn padà yóò di mẹ́ta, yóò tó wà látòkè wá sálẹ̀ tòkí ẹ̀ pátápátá yẹn tí a kúnlẹ̀ lórí tàbí funfun níbi fóònù mi wọn kọ aws ẹgbẹ̀rún gangan ní ká tẹ̀. Tá a bá ti tẹ̀ notification nìyẹn, ìtanilólobó nìyẹn. Ní kété tá a bá ti gbé fọ́nrán jáde, àwa ní ọmọ jẹ́ ní àkọ́kọ́ tẹ́ kọ́kọ́ máa rí. Tá a bá ti wà lórí live yẹn lẹ́kọ̀ọ́kọ́ máa rí. Wọ́n gbé sọ̀ jáde ní àwọn comment reply to comment ni. Ẹ̀yin náà jẹ́ ní àkọ́kọ́ tí ọkọ̀ọ̀kọ́ máa rí gbogbo tó bá lọ lórí channel ọ̀dọ́ ní ọkọ̀ máa balẹ̀ sí. So ẹ jẹ́ ká subscribe ká lè máa ráwọn fídíò mi, pàápàá jùlọ àwọn fídíò tá a ti ṣe sẹ́yìn lẹ́yọ̀kejì ẹyọ̀kejì fún gbogbo ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ Pásítọ̀ Àgbàlá Gabriel. Ẹ wò ó lọ sẹ́yìn, ẹ ó rí gbogbo ẹ̀, gbogbo tí ń lọ káàkiri ilẹ̀ Yorùbá. Ẹ wò wọ́n lọ sẹ́yìn, ẹ rí wọn lẹ́yọ̀kejì ẹyọ̀kejì, ẹ fojú ara yín rí tí ń ṣẹlẹ̀. Má jẹ́ kó máa ròyìn fún yín. Ọlọ́run ní fọwọ́ dátà jẹ wá yà, Ọlọ́run ní gba ojú lọ́wọ́ wa, kò ní fi àárẹ̀, kò ní gbé àárẹ̀ sí wa lára. Àmì àṣẹ. So ẹ wò ó lọ sẹ́yìn, àwọn kọ̀gbọ́n bẹ́ẹ̀ ayélujára ìmújáde, torí àwọn ọ̀dọ́ làfi ń tún gbogbo àwọn nǹkan yìí jáde, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ìwà tí àwọn pásítọ̀sì ń wù, táwọn àgbàlagbà ń wù jáde yìí, kọ́ má jẹ́ pé àwọn ọ̀dọ́ máa wò pé gbogbo ẹ̀ lọ́tọ̀nà, gbogbo ẹ̀kọ́ lọ́tọ̀nà. Ibi bá tiẹ̀ kéèyàn tẹ́, ibi tí èèyàn bá ti sì wà wù tẹ́ ẹ̀kọ́ tó ra àforíjì wọ́n mọ̀. Ibi tí èèyàn bá ti wà dára tí ẹ ń yéèyàn, èèyàn mọ̀. Ẹ wo Akeem kan single mothers, òun ló tún ràn án lọ́wọ́ tó náà sì sámọ́ ẹnì kejì lọ tó fi padà rówó yẹ pé sí náà tó kúnlẹ̀, ó dúpẹ́ lọ́wọ́ gbọmọ aráyé. Ìyẹn Pásítọ̀ Àgbàlá Gabriel ṣerú yẹn, ẹ̀rí pé kò ṣe é. Ẹni tó padà ran ọmọ lọ́wọ́ tó fi rówó yẹ pé ó kúnlẹ̀ tó dúpẹ́. Pásítọ̀ Àgbàlá Gabriel tó gbowó lọ́wọ́ ọmọ ìgbà tó dá ẹ̀ yẹn dá fún tó gbowó lọ́wọ́ rẹ̀, ó sì takò tó wà ní náà ni pé kò sí tara yóò fòun ṣe, kò sí tẹ́nìkan kan fẹ́ fòun ṣe, fẹ́ gbóhùn ṣubú ni wọ́n lè gbóhùn ṣubú. Ọlọ́run ti gbóhùn sókè, ìwọ ẹ̀yìn ṣe táyé táyé expect lẹ́nu ẹ̀ nìyẹn, ṣé ń táyé ń retí lẹ́nu ẹ̀ nìyẹn? Kí lọ́kàn ẹnìkan láti gbẹ́ nìkan ṣubú? Ọlọ́run ní gbẹ̀dá dìde, Ọlọ́run ló lè gbẹ́ ìdàsọ́, Ọlọ́run sì ní gbẹ́ nìkan kan ní wa ṣubú. But wọ́n ń try láti correct rẹ̀ láti láyé wípé tí ẹ̀dá bá ṣẹ̀ṣẹ̀ gbé, pàápàá jùlọ pásítọ̀ lọ jẹ́ irú wa, irú rẹ̀ lọ́mọ ẹ̀kọ́ máa kọ́rú wa ní ọ̀nà àti ìwà lọ́nà rere. Kété pé àwọn ayélujára tó máa ṣàlàyé fún pé ẹ̀kọ́ bẹ̀bẹ̀, ẹ̀kọ́ túbọ̀ ẹ̀ tó jẹ́ pásítọ̀, ẹ̀kọ́ wo làwọn èèyàn fẹ́ kọ́ lẹ́kọ̀ọ́ rere lára rẹ̀?
Nítorí jẹ́ káwa gbé fídíò yìí jáde nìyẹn, láti jẹ́ kí àwọn ọ̀dọ́ mọ tí ń lọ lù ú, so that the we youth should be able to understand the good characters and bad characters. Yeah, which one is good best to follow? We suppose to follow good characters. Yeah, ìwà tó dáa ló yẹ kéèyàn ó tẹ̀lé, ló yẹ kéèyàn máa wù láwùjọ. Ìdí nìyẹn tá a fi ń gbé àwọn fídíò yìí jáde. Ẹ wò ó sì báyìí, ẹ rí i pé n tóun ṣe láṣetì Akeem ọkọ àti single mother tóun tẹ̀lé òpó lè ṣe lọ́nà wá fún ni ló ṣe ní àṣeyọrí yẹn. Ẹ wo bí nǹkan ṣe lọ. Dẹ́ owó tó wá yá lọ́wọ́ Sister Mọ́rẹ́níkejì, ibi tọ́bọ̀ rẹ̀ dé ń sìn báyìí, tí ó bá fi lè dá owó yẹn padà, DSS wà lọ, wọ́n wà kàn wó gbé wọn rẹ̀ ní gbé dúró tòsí. So ìdí nìyẹn tá a fi ń jáde fún pé kọ́ má dé òun ṣẹ̀dẹ̀ láti fi àwọn pásítọ̀ yòókù náà pé pásítọ̀ gidi lòun, láti fi hàn gbogbo ọmọ ilẹ̀ Yorùbá pátápátá pọ́mọlúàbí èèyàn lòun, kọ́ má dé òun ṣẹ. Dẹ́ àwọn bàbá Láńkó náà ti ń torí oúnjẹ, ti ń torí mọ́tò, ti ń torí ìnáwó ẹ̀ tátakùn ti pàṣẹ Àgbàlá Gabriel lọ́rùn kún ọ́ gbà nímọ̀ràn gidi, kọ́ máa bá gbogbo ẹni tẹ́ bá ti wà ń kíá rẹ̀ kápẹ̀rẹ̀ àwọn movie rere tí wọ́n ń ṣe, movie tí ń kọ́ ẹlẹ́kọ̀ọ́ yẹn, kọ́ máa hàn nù wá tiwọn náà, ká máa ṣàlàyé fáwọn tárọ̀ bá kàn pé à lè torí pé àjọ rẹ̀ àsúnmọ́ yín o, ká má lè bá yín sòtọ́rọ̀ o. Kọ́lá kún ó ṣe movie jáde lórí rẹ̀ láti fi kọ́ àwọn pastors yòókù lọ́gbọ́n bí tó ṣe mistake yẹn, kí wọ́n lo òun gángan as character ń bẹ̀. Bó ṣe ṣe mistake, bó ṣe correct ara rẹ̀, nítorí ẹ kí wọ́n bá ṣe nìyẹn, kó gba yín máa ṣàdúrà fún wọn. Ẹ̀rì pọ́rọ̀ oúnjẹ, ọ̀rọ̀ mọ́tò, ọ̀rọ̀ owó ńlọ́kàn àwọn eléyìí, lọ́kàn bàbá Alébíoṣù, ńlọ́kàn bàbá Láńkó. Ẹwà rí yẹn bọ̀kọ́lá má jẹ́ káwọn méjì ọwọ́ mẹ́jọ wọn bá wa gbé gbogbo àwọn gbé papọ̀, gbogbo àwọn gbé kí lọ́kàn DSS gbàmbádàn ní ó tó mọ yẹn ju ara wọn pé báyìí lòún jẹ́ ìwà lórí lòún jẹ́ kí ó tẹ̀lé gbà mọ́ràn. Ẹwà rí yẹn sí báyìí, wọ́n mọ̀ bí wọ́n léèrè ńgbà yẹn. Ó dẹ̀ yẹ kí wọ́n lè bá a sọ̀rọ̀ ní tí ń jó titọ́ ti ń jẹ́ òdodo. Bí bá sọ Àgbàlá Gabriel bá gbọ́ bẹ́ẹ̀ ṣe fi ṣe fídíò jáde lánàá, òfin ṣe fídíò jáde, tí ọba wa gbogbo ayọ́mọ̀ ìpín wọn bá a sọ ọ̀gbọ́ ni pélé ti kùnkùn ni bọ̀ tí gbogbo yẹn bá dẹnu bò ó pépé tí àti ẹ̀gbọ́n dẹnu bò ó ju bá ṣe dẹnu bò yìí lọ ni. Tó bá jẹ́ pé ẹni tí ó gbọ́rọ̀ ní láti gbà tí mọ̀mọ́ Ìyálájé kóòtù tẹ́lá àti ń bá sọ lábẹ́lẹ̀ ìgbà yìí ló ti ẹkú ti gbọ́. Àti wọ́n ti ń bá a sọ tipẹ́tipẹ́, wọ́n ti ń wọ́ọ̀nù ẹ̀ tipẹ́tipẹ́ tí kò change wá padà. Wọ́n ti ń bá a sọ tipẹ́tipẹ́ kó tó pàṣẹ wá tó gbà tó ń fún ẹ̀ lóyún yẹn, àwọn ti mà tí wọ́n ń bò ó fún tí wọ́n ń kọ̀rẹ́ tiẹ̀ gbà tí ọ̀wá gbọ́ kọ́mọ́ bá Ìyálájé lórúkọ jẹ́ pé Ìyálájé ní dé má bẹ́. Èsì ní kọ́ yé DSS mọ́ gbé Ìyálájé náà. Fídíò sì ń bọ̀ lórí Ìyálájé náà. Èsì ní kí DSS mọ́ padà gbé wọn torí pé gbàgbé tẹ́ ń pè yẹn kò tí wà wá létí, kò tí wọ̀ wá létí, nítorí pé wọ́n ti mọ̀ pé fún ọmọ yẹn lóyún, wọ́n ti mọ̀ tipẹ́tipẹ́. Dẹ́n gbogbo owó tí ń gbà yìí náà sípò kí Ìyálájé ọba sọ̀rọ̀ kó pè ń kọ̀rọ̀. Àwọn náà ṣe ń sáìdè láti ìpìlẹ̀ náà jẹ́ kí ọgbà ọmọ aráyé kún onígbàgbọ́ nù ẹ̀ dáadáa. So fíìmù sì ń bọ̀ lórí Ìyálájé náà. Èsì ní kí DSS má gbé Ìyálájé. Ìyálájé ọ̀gbẹ̀dẹ̀ wọ́n gbogbo bí wọ́n bá lè kún ọ wà kó àkún ó kò lamẹ́ríkà kan tó lọ London, á wà wọn kàn, àwọn DSS yóò wà wọn kàn, wọ́n gbé wọn. Iye ẹ̀ ni pé kó ti advice ẹ̀, owó yẹn kó dá padà, gbogbo tó tiẹ̀ gbà pátápátá ni kó dá padà ní ọkùnrin náà lé ní ọ̀jẹ̀ kó wẹ àwẹ̀ mọ́. Ẹ̀kẹ́ta ní ẹ̀ ń sin báyìí. So làwọn yẹn fi ń pariwo wípé ó ti ṣènáwó ń sìn o, owó sì ń bẹ lọ́wọ́ rẹ̀, àlẹ́jẹ́ lè bá ṣe gbowó tí ń bẹ lọ́wọ́ rẹ̀. So kọ́ mọ́ gbàgbé owó tó jẹ Sister Mọ́rẹ́níkejì kó dá padà kó báwọn DSS wọ́n yọjú sí i. So wọ́n yẹ ká gbọ́rọ̀ lọ́nu Sister Mọ́rẹ́níkejì náà kó sì pé a kà gbé tó lẹ̀. Ẹ rí i pé a ti sọ lórí mọ́yé Pastor Àgbàlá Gabriel bó ti ṣìnáwó, bí ṣe ń polongo ìnáwó, ó sì ṣìnáwó tẹ̀sí báyìí, owó ti dọ́wọ́. Dẹ́wọ́n kan single mother àti gbọ́rọ̀ lẹ́nu ẹ̀, àti gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ bó ṣe ṣèrànlọ́wọ́ fún obìnrin yẹn padà tó wó fi pé. So condition tóbìnrin yẹn wà tí mo ti ṣàdéhùn wa pẹ̀lú ògo tọ́lọ́run bá àmọ̀ ṣèwádìí lórí ẹ̀, tá a bá ti rí i, a tún gbé condition tó wà wá fún wa. Ọlọ́run bó ti fún lálàáfíà, yóò ti jẹ́ kí ara rẹ̀ ó le dáadáa, tó ló ti dúró padà gẹ́gẹ́ bí obìnrin tí ò ní sáré lára ẹ̀ mọ́. Ọlọ́mọ fàrẹ̀ sẹ́ni kankan wa, má fi àárẹ̀ di ẹnì kankan wa mọ́lẹ̀, má fi sara mọ́mọ́, má fi dè wá mọ́lẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu Sister Mọ́rẹ́níkejì náà, ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu wọn.
My name is Morenikeji. I came out a few days ago to make a video that I left Agbala Gabriel's church. I want to let you know that Ọkọ àwọn single mother has raised ₦6 million for me. As it is, I have 10 million naira for my church. The balance is just 3 million, and I am really happy. I want to say a big thank you to God Almighty for making this possible. And I want to say another thank you to Agbala Gabriel for acting the way he did.
Because if he did not collect the money from me in a wrong manner, I would have gotten this kind of help.
Ẹgbọ́rọ̀ tí arábìnrin yẹn sọ pé òun dúpẹ́ lọ́wọ́ Akíbọ̀kọ̀ Asigunmọ̀lá kó ti bóun rówó, pé lẹ́wọ̀n náà dúpẹ́ lọ́wọ́ Pásítọ̀ Àgbàlá Gabriel pé n tó ṣe fóun tí ọba ṣe é ni kóun ó kúrò ńbẹ̀ yẹn, àṣírí wọn padà níbò níbi tó ti bò yìí tó dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹ wàá rí wípé obìnrin kò bínú sí i, ṣùgbọ́n tó ti yọ Pásítọ̀ Àgbàlá Gabriel jù, tó ti yẹ ẹ́ jù pátápátá, tó ti yẹ ẹ́ jù tí àwọn èèyàn tó fi nífẹ̀ẹ́ bìbà dáadáa sí i ní kó dáhùn owó yẹn padà, kó dẹ̀ túbá, kó dáhùn owó yẹn padà, kó dẹ̀ túbá lọ́wọ́ Sister Mọ́rẹ́níkejì, kó túbá lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá pátápátá nílé lóko lẹ́yìn odi, kó túbá lọ́wọ́ wọn. Tó bá wá túbá lọ́wọ́ wọn, kó tún wo bílẹ̀ ayé òun ó ṣe rí dáadáa, yóò tún dájú bó ṣe wà yẹn lọ. Àwọn ò fẹ́ kó bàjẹ́ fún un, àdẹ̀ wá ṣubú fún un, ṣùgbọ́n ẹ̀rí pé tẹ̀ bá jẹ gbèsè tó gbé lọ́rùn, tọ̀run tó burú ju tatayé lọ. Gẹ́gẹ́ báwọn yẹn ṣe ń sọ bí kò dá kí yẹn gbé gbèsè lọ́rùn, so kọ́ jẹ gbèsè yẹn bó ṣe jẹ́ yẹn lẹ́yìn kó sì dá padà, ó ti gbà, ó ti gbà ná. So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ṣe ń lọ, àwọn ìjẹ́ kí tiwa kó di sí rárá. Inú wa dẹ̀ dùn wípé ẹ tẹ̀lé wa láti pilẹ̀, ẹ tẹ̀lé wa dópin ilé ayé wọn náà ò ní bàjẹ́, jíjẹ mi wa kò ní nira. Ẹ̀ ń tẹ́jẹ́ bàbá, ẹ̀ ń tẹ́jẹ́ màmá wa tí tẹ́ ti ń tẹ̀lé wa bọ̀ tipẹ́tipẹ́, tí ẹ ti ń tẹ̀lé wa bọ̀, tó jẹ́ pé ti subscribe tẹnu sórí, but ẹ̀kan náà ní gẹ́gẹ́ bá a ṣe máa ń pariwo, ẹ̀kan náà ní for lifetime. Ní tí máa mú wa sọ bí fídíò sọ léra wọn ni pé àwọn tí ò ti subscribe ní kò wọ́n subscribe. So ẹni tó bá ti subscribe tẹ́lẹ̀, ẹ̀kan náà ní notification button, ẹ̀kan náà ní for life lórí YouTube, ẹ̀kan ní. So àwọn tá a ti subscribe olórí alábàákẹ́ tá a ti wo fọ́nrán bọ̀, tá a ti subscribe pẹ̀lú àwọn olórí alábàákẹ́ tẹ́ pípa àkọ́kọ́ láti wo fọ́nrán wa, ẹ jẹ́ ká subscribe ká tó máa lọ, so that àwọn fídíò tí ń bọ̀ wá ká lè máa rí. Tá bá ti wà lórí live àárí, tá bá ti gbé sọ́ọ̀tì jáde àárí, táwọn yẹn bá sì ti ń comment, tẹ́ dáhùn sí comment, tẹ́ fèsì sí comment, èyí lẹ́kọ̀ọ́ máa rí gbogbo tí wọ́n lọ lórí channel. Ọ̀fẹ́ dẹ̀ ló bá dé. YouTube ò ní jákọ́bọ̀ náà account wa, wa láàmú gbádùn ẹ̀ lọ títí láéláé. Ó yẹ jẹ́ ká subscribe. Fídíò tẹ́ ń wò yẹ wò sàlẹ̀ pátápátá lọ́wọ́ ọ̀tún, ẹ̀rì tí a kọ subscribe sí SUBSCRIBE, ẹ̀rì ká tẹ̀ lórí díẹ̀ báyìí, yóò padà dà, yóò di subscribed, yóò gbé di sẹ́yìn SUBSCRIBED, yóò gbé di sẹ́yìn, yóò gba aago sẹ́gbẹ̀ẹ́ aago yẹn, ò ní rẹ̀ fọ́ tẹ aago yẹn. Aago yóò yí padà, yóò di aago 3, yóò wá tó alátòkè wá sálẹ̀. Ìṣiṣẹ́ kọjá ọ̀tún fún ní àbọ̀jọ́ wà láàfíà tó kí ẹ̀ pátápátá yẹn tí wọ́n kún ní ẹ̀dúdú bí fóònù mi, wọ́n kún fún bí fóònù mi, wọ́n kọ́ aws ẹgbẹ̀rún gangan ní ká tó fi ká tẹ̀. Tá a bá ti tẹ̀ notification nìyẹn, notification nìyẹn, tani lólobó nìyẹn ní kí tá a bá ti gbé fọ́nrán jáde, àgbélé àbíjáde àgbésọ̀ jáde, gbogbo tí wọ́n lọ lórí channel ẹlẹ́kọ̀ọ́kọ́ máa rí. Subscribe yóò fún yín lórí ọ̀fẹ́ láti padà sẹ́yìn lọ sórí channel. Láti máa sọ pé ká subscribe, ká subscribe. Gbogbo àwọn fídíò tá a ti ṣe pátá ká tó ṣe léyìí pátá lórí Pásítọ̀ Àgbàlá Gabriel, ẹ wò wọ́n lọ sẹ́yìn, ẹ̀ rí bíbà, ẹ rí gbogbo màtá àti gbà, ẹ rí ń bẹ akẹ́kọ̀ọ́ ń bẹ lẹ́kọ̀ọ́ tó dáa. Bí máa sọ pé kí bàbá bá rí kó pe màmá, tí màmá bá rí kó pe bàbá, kẹ́ pé àwọn ọmọdé pé àwọn alábàágbé àti àwọn àgbà aládùúgbò, ẹ pè wọ́n, ẹ pè àwọn tẹ́jọ́ wà ń community, gbogbo ẹni tẹ́jọ́ wà lágbólé, ẹ pè wọ́n papọ̀, ẹ jẹ́ kó kálukọ́ subscribe sórí channel kan máa wò ó, káwọn ọmọ máa wò ó, kan máa kẹ́kọ̀ọ́ ń bẹ̀. Ọlọ́run má jẹ́ ká fi ọ̀rọ̀ ara wa ká fi kọ́gbọ́n ilé ayé wọ̀ náà ò ní bàjẹ́, ìjẹ̀bi máa kù ní àbí nǹkan bá ṣe ń lọ, àwọn máa mú fún wa pẹ̀lú ògo tọ́lọ́run ọba. Condition tí Sister Mọ́rẹ́níkejì wà pẹ̀lú ògo Ọlọ́run, condition tó dá wọn wà pẹ̀lú ògo Ọlọ́run ọba. Ọlọ́run jẹ́ ká tí yẹn kó gbádùn. Ọlọ́run ọba yóò pè ọ̀nà gbogbo wa ní rere, kò ní fàrẹ̀ dẹni kankan wa mọ́lẹ̀. Iṣẹ́ ìwọ ọ̀nà wa kò ní bàjẹ́, jẹ́ mọ́ wa kò ní nira. Gbogbo tá à ń lé ní rere tó ti bọ̀ wá, tó ti bà wá lọ́wọ́, Ọlọ́run ní fọ́ bàjẹ́ kan. Gbogbo tá à ń lé rere tọwọ́ ò tí bá náà jẹ́ kọ́ ọwọ́ bá gbogbo tó ti wá dánú ọ̀rọ̀ wa, Ọlọ́run ní fọ́ bàjẹ́ kan. Àwọn tó wá kù díẹ̀ káàtó tá à ń gbàdúrà lé lórí, Ọlọ́run ọba tó dá gbogbo wa, tó dá tọ́tọ́ lọ́run, tó ní everywhere, yóò bá wa ṣàtúnṣe lórí rẹ̀. Ilé wọn náà kò ní bàjẹ́, jẹ́ mọ́ kò ní nira. Ah, ètò Àgbàlá Gabriel o bọ̀ kó ṣe àtúnṣe tọ́tọ́, kó ṣàtúnṣe tọ́ yẹ gẹ́gẹ́ báwọn yẹn ṣe ń pariwo, kó dẹ̀ dá owó arábìnrin yẹn padà, kó fẹ́ kan dá owó yẹn padà fúlẹ̀ ní tọ́ da tí ó bá ti fẹ́ kí DSS máa wá kó padà wá gbé òun. Ẹ ṣé gan, bí nǹkan bá ṣe ń lọ, á tún máa yọ sí wa.